Tó ti kùn wá lóorun ni, àbí kí ló dé tó jẹ́ pé ìfẹ́kúfẹ́ owó, ìfẹ́kúfẹ́ ara, ó ti ń jẹ́ kí a san ìgbésí ilé ayé wa táwọn bàbá ńlá bàbá wa tó fi lélẹ̀ fún wa, a ti ń gbé tà, a ti ń gbé sọnù, àwọ àtúbọ̀tún wa? Àwọn àgbàlagbà wa ló sọ pé tọmọdé bá ṣubú, iwájú ló máa wò. Tágbà bá ṣubú, ó ní láti wo ẹ̀yìn. Ta ló fẹ́ fi sílẹ̀ lẹ́yìn ọ̀la? Ǹjẹ́ àwa Yorùbá yìí ajá ń wo ẹ̀yìn? Pàápàá jùlọ àwa tá ti kọjá 50, ǹjẹ́ à ń wo ẹ̀yìn wò? Ẹ̀yin ará mi, ń tọ́ mú wá bá mi yìí ó lé kéńkà. Mo sọ láti bí ijọ́ 3 síjọ́ 4, ẹ ti rí gbogbo yàmàyàmá rádaràda tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa. Buhari ti kú 2017, wọ́n bò mọ́lẹ̀. Kò ń ṣọmọ Yorùbá o, ọmọ Fúlàní ni o, but ọmọ Yorùbá ló wà ń díẹ̀ tó ń gbé agenda oríṣiríṣi jáde. Èyí tó ṣẹlẹ̀ yìí sí bàbá Buhari, tó bá jẹ́ kí wọ́n pariwo ẹ̀ síta pé ó ti kú ni, Ọ̀ṣínbàjò á sì jẹ́ president of Nigeria fọdún 6 kó tó ti pẹ́ tó máa gbà lọ́wọ́ ẹ̀, máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n wọ́n pa lẹ́nu dé, òun náà jó, kò fẹ́ sọ̀rọ̀. He went along with it. Ó mì pé ó ta destiny ẹ̀, ó fi destiny ẹ̀ ṣòfò. Gbogbo ìwé tó kà, gbogbo ọgbọ́n tó ní lórí, gbogbo anointing as a pastor, ó fi wọ́lẹ̀, ó fi wọ́ ṣe ń dé. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin ará mi? Àwọn Britico ti gbé jáde pé bàbá Buhari ó ti kú láti February. Nnamdi Kanu ó sọ pé ó ti kú láti February 2017. Àmàdá lóhùn. Àwọn press yẹ̀yẹ́, press alábòsí, àwọn cowards, àwọn lackeys, àwọn askisas olóṣèlú, torí pé wọ́n fẹ́ máa rí owó gbà lọ. Wọ́n ti jẹ, kì í ṣe dòdò nìkan lọ́jẹ́, wọ́n jẹ dùndún mọ́ ẹnu, wọn ò lè dún mọ́, kò lè sòótọ́ mọ́, wọn ò lè sòdodo mọ́. Tó bá jẹ́ pé wọ́n sọ wípé Buhari ti kú láti 2017, láàárín ọ̀sẹ̀ kan, ó yẹ kí Pastor Doctor Emeritus Yẹmí Ọ̀ṣínbàjò kó jẹ́ president, bí Òbélè Jonathan Goodluck bó ṣe jẹ́ nígbà tí that president, mi ò rántí orúkọ ẹni sápá mi lórí orúkọ wọn náà, bí Yar'Adua ní ẹ tí Yar'Adua kú, Buhari wá kú, Buhari wá kú, ọmọ Yorùbá ló ń ṣe agenda lóríṣiríṣi pé kó má jẹ́ kó jẹ́ o. Tó bá jẹ́ àti lè jẹ́ kóhun jẹ́ ní 2023 yẹ, kò ní ṣeé ṣe. Ọ̀ṣínbàjò náà went along with it. Ọ̀ṣínbàjò went along with it. Pastor, doctor, lawyer, ah, Pastor Ọ̀ṣínbàjò, ẹ dójú tì wá. Tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì nìyí, bó orúkọ yín ṣe sọ, ẹ dójú tì wá o. Pastor Yẹmí Ọ̀ṣínbàjò, pastor, doctor, lawyer, vice president Ọ̀ṣínbàjò, ẹ dójú tì wá, ẹ dójú tì àwọn ọmọ Yorùbá o. Ẹ gbé wa lárugẹ rárá. Bó tilẹ̀ wù kíkà báàlì pọ̀ tó, ohun tó bá lè mú Ebele Jonathan kó jẹ́ after Yar'Adua, ohun kí ohun tó bá fẹ́ gbà, òun ló yẹ kẹ́ fún o. Wọ́n wá lọ gbé Yusuf Ismaila kan wá láti Sudan, ẹ wá ń pretend pẹ̀lú wọn. Ẹ dẹ̀ ní pásọ̀ ní ẹ mọ̀ tí Bíbélì sọ, fornicators, liars shall not inherit the kingdom of God. Pásọ̀ ní yín o, Dr. Ọ̀ṣínbàjò, ẹ dẹ̀ went along pẹ̀lú charade yẹn. Bàbá Tinubu, àmọ̀ pé wọn làwọn lọ́fà yín sílẹ̀ ẹ jẹ́ vice president. Ṣé ẹ qualify to be president gangan ni? Ẹni tẹ́ ṣe vice president fún, ṣó yẹ kó dùn bẹ́ẹ̀ dín yín tí ò bá sí pé báyé Nàìjíríà ṣe dorí kodò? Ṣé èyí ló yẹ kẹ́ jẹ́ vice president Buhari, the imbecile, the non-entity, the functional illiterate? Ṣé ẹ̀yin oní PhD, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ̀yin pásítọ̀ ló yẹ kẹ́ jẹ́ vice president Buhari tí ò bá sí pé ilé ayé Nàìjíríà ti dàrú? Ṣẹ́rù yín ló yẹ kó jẹ́ vice president? Abacha driver tó jẹ́ president, PhD, kẹ́ ṣe vice president. Tí opportunity is an innate opportunity, Ọlọ́run fẹ́ gbé yín síbẹ̀ ni, kò tẹ́ fọwọ́ ara yín yẹ̀gẹ̀rẹ̀. Ṣẹ́ni bí tẹ́ gbé wá dé, ọdún 6 of genocide tó wọ́n sọ pé Buhari ni, Buhari ni. Ọmọ Sudan ń jẹ wá níyà.
Yusuf ọmọ Sudan, ó jẹ wá níyà fún ọdún 6 kẹtó gbélé bàbá T-Pain lọ́wọ́. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń ṣayé wa, ẹ̀ ń ṣayé wa légbodò, ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó gbàdúrà fún yín. Bàbá Ọ̀ṣínbàjò, mi ò lè fún yín lẹ́gba o, ṣùgbọ́n tó máa nà yín máa nà yín o. Mi ò fún yín ní ẹgba, mi ò lè ṣe nǹkan kan fún yín, ṣùgbọ́n tó máa nà yín máa nà yín o. Torí pé kí ni pé Nàìjíríà dàrú ní ìtó dàrú yìí, ẹ̀yin náà lọ́wọ́ ń bẹ̀ o. Inadvertently ẹ lọ́wọ́ níbẹ̀ bí Nàìjíríà ṣe rí àdàràdà rúdurùdu lẹ́nìí. Nítorí láàárín ọdún 6 yẹn tẹ́yìn bá jẹ́, nítorí pé orí yín pé, torí pé bí ẹ níwọ̀ Ọlọ́run díẹ̀, torí pé ẹ bẹ̀rù Ọlọ́run díẹ̀, torí ẹ mú kun mẹ́kọ bíi bàbá Buhari, ẹ kì í ṣòpònú ìka ènìyàn bíi Abacha, tẹ́ ẹ kì í ṣológógó bíi Jonathan Goodluck, orí yín á pé àti ẹ̀ ní I enjoy 6 years of àlàáfíà, aróúnjẹjẹ, àrílégbé àní security. Ẹ wá jẹ́ kó gba ògo yín lọ́wọ́ yín, nítorí pé ẹ fẹ́ kí Tinubu pa yín. Tó bá pa yín, àmọ́ kóun ló pa yín. Ó lè jí mọ́ àwọn cabal lọ́wọ́ bòtà àmọ́, torí kò sígbà tọ́lọ́wọ̀n ní tún àṣírí ẹ̀. Ẹ̀yin ará mi, ẹ wo bí àwọn ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá tá à ń pè, wọ́n ṣe ń fi àlámọ̀rí wa, wọ́n fi ń wọlẹ̀, wọ́n ń ṣe wá bẹ́ẹ̀ ni pé adìẹ ni wá. Nígbà tí wọ́n bá fẹ́ ṣe Christmas kan, máa mú wa kó máa pa wá jẹ. Kékeré lẹ rí yẹn o. Adédàtiwa of Ondo, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ògidì ni ẹ́, tó bá gbọ́n tí mo sọ yẹ kó rí ẹ kó takojí o, torí pé olórí burúkú ẹ ò fẹ́ tún tà wá, ó wàá rẹ́ni tà wá fún Bala Mohammed, tó níbi tí Fúlàní bá wọ̀ àwọ̀gbé ni, ibi tó bá tẹ̀ àtẹ̀gbé ni. Òun ló fẹ́ bá ṣe investment. Investment olórí burúkú wo? Gbogbo owó tó ń fún yín, security vote yìí, land vote yìí, kí ló fi ń ṣe? Adédàtiwa, òpònú governor Ayédàtiwa, bí ayé ẹ fẹ́ yí dànù. Bala Muhammed ló fẹ́ bá ṣe investment sọ́dà tí ńgbà tó bá yí gbogbo ẹ̀ lójúmọ́ ẹ lọ́wọ́ tán, wọ́n láwọn làwọn tó lọ́ǹdò. Ẹ̀yin òpònú ọmọ Yorùbá, ẹ̀yin amukumẹ́kọ̀ọ́, aṣiwèrè ẹ̀dá, ẹ̀yin akọ́tilẹ́dàáta ọmọ Yorùbá, ọmọ àlè, ẹ ṣáà fẹ́ máa tà wá ṣá nítorí orí burúkú ayé tẹ fẹ́ jẹ. Ìwọ ọ̀rẹ́ èèyàn bá ṣe investment, ẹ kúkú ní fáwọn ọmọ Ìgbò, ẹ báwọn yẹn ṣe investment. Bala Mohammed, wọ́n ti mọ̀ yí pé tẹ bá ti rówó, agbárí yín ti dàrú. Òun ló fẹ́ bá ṣe investment sí ilẹ̀ Ondo. Adédàtiwa, òun gun kíkọjá ewé o. Sórí investment yẹn, tí ò bá jáwọ́, tó bá sign yẹn, death warrant wẹ́n ni wọ́n gan sign. Ṣọ́gbọ́n tí mo wí fún ẹ, ìwọ gan sign ìwé àti lọ ẹ, torí Ọlọ́run á fún ẹ ní bílánlá, Ọlọ́run á nà ẹ tinú tẹ̀yìn. Ó ṣẹnùgbọ́n bí irùngbẹ́ ewúrẹ́, kò ń ṣẹnùgbọ́n lásán o. Age ló mì ní o, pé kò rorí, kò ní wisdom. Tó o bá ní wisdom, béèrè lọ́wọ́ Ọlọ́run, bí James chapter 1 verse 5 ṣe sọ nìyẹn. Ọlọ́run á fún ẹ liberally, liberally you be given. Ṣùgbọ́n ìjọba ṣe yìí tó fẹ́ ta Ondo fún Bala Muhammed, fún Fúlàní, fáwọn ọmọ Ṣètánì, ó máa tẹ́ni o. Adédàtiwa, yes, mi ò kí ń ṣọmọ Ondo, ọmọ Yorùbá ni mí, ọmọ Èkó pọ́nbélé ni mí. Nítorí wèrè àwọn Bala Muhammed ní wèrè ṣe wà nulẹ̀ o. Tó bá lóò máa ta Ondo fún Bala, àwọn alálẹ̀ àkọ́kọ́ ṣe ìwọ gangan yànnàyànnà kó tó destroy family ẹ̀. Ṣé ẹ̀yà wèrè ni kẹ́má ìtì gbọ́ mọ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ mọ́ rọ́bà ni. Ẹ ti rò pé money ní gbogbo ẹ̀, money, money, mámọ́ọ̀nù ní gbogbo yín fẹ́ máa serve. Olórí burúkú yín, iṣẹ́ mélòó lẹ ṣe? Iṣẹ́ mélòó lẹ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tẹkàn fẹ́ máa káwó bí ẹlẹ́dà? Ẹ̀yin ọmọ Ondo, ẹ̀yin ọmọ Ẹ̀gí o, èmi tún pè yín o, mo tún já yín sí o. Governor yín Adédàtiwa, adé ò lè dá kó fẹ́ tà yín fún Bàlá Muhammed, ọmọ Ṣètánì Fúlàní o. Adédàtiwa yìí, wọ́n ti ṣépè fún o, ọ̀ ìpè ti ràn, ọ̀ èdí ti mú, ọ̀ ègún ti gùn lórí, tó fẹ́ fi ní Bàlá Muhammed lòún fẹ́ bá ṣe investment lẹ́nu pé à ń pariwo pé à ń lọ, à ń lọ, ó tún fẹ́ tọwọ́ Bàlá Muhammed wọnú ìgbésí ayé ẹ̀yin ọmọ Ondo. Mo sọ tèmi o, ẹ̀yin ọmọ Ondo, ẹ dìde o. Tí wọ́n bá kùn yín lóorun, Ẹ lọ mú alkaline water 9.5, òun ni mò ń mu. Tí n bá mú, ojú mi máa ń là. Ẹ lọ mú alkaline water, 9.5 ní pH ẹ̀. Tẹ́ ẹ bá ní kẹ́ jókòó sí nǹkan tí Adétiwá bá fẹ́ ṣe, ẹ ní nílùú tó ń pè lóńdó mọ́ o. Ẹ ní gbọ́ ẹ̀gí mọ́ o. Ẹ máa gbọ́ Emir of Ondo. Ṣé Fúlàní lẹ́yìn náà tún fẹ́? Torí lọ́sùn, Olúwo of Ìwó ti di Emir of Ìwó o. Ṣẹ́yìn náà fẹ́ di Emir of Ondo? Tìyẹn á bá yín, àwọn alálẹ̀ á fà yín ya rẹ́pẹ̀rẹ́pẹ́. Àwọn èdìdí ọ̀run wọ́n so yín lókun, wọ́n so yín sínú ṣáláńgá. Ẹ̀yin alórí márò asùnmámòye, wọ́n ti ṣépè fún a lot of you. Wọ́n ti ṣépè fún yín o. Ẹ̀yin gómìnà, sórí yín ti dàrú. Bẹ́ẹ̀ ṣe ń gba Fúlàní wọlé, lẹ́ ń gba àwọn ọmọ Ìgbò wọlé. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ o, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Fídíò tó fi ṣọwọ́ sí mi láàárọ̀ yìí kò bá kùn gbé o, kò bá mi níkùn gbé. Wọ́n ní nísìnyí àwọn Ìgbò, àwọn ọmọ Ìgbò, wọ́n ní ká lé ẹyọ eléwúrẹ́ lọ, àbí kí wọ́n ṣe ń pè ká wá fọ̀bọ̀ fádìyẹ. Kì í ṣe Fúlàní nìkan o, kò ń ṣe àwọn ọmọ Fúlàní o. Àwọn ọmọ yánmẹ́rin gan ti ready láti gba gbogbo ilẹ̀ yín lọ́wọ́ yín. Àwọn kinní burúkú yìí, wọ́n ti láwọn ń dá Ndị Ìgbò sẹ́kọ̀ọ́, ṣùgbọ́n dàbí pé àwọn ọmọ Èkó ti tají, wọ́n ti jí. Kọ́kọ́rọ́ ti bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ bàbá Tinubu. Ojú wọn ti là, ojú wọn ti là. Wọ́n ti realize pé àwọn ti tọwọ́ bọ ṣọ̀lọ̀. Táwọn bá dúró, táwọn ń wò, ọmọ yẹn mi ló máa gbèkó lọ́wọ́ wọn o. Wọ́n ti ní Eze lẹ́kọ̀ọ́ ṣán bí ọmọ Yorùbá kankan rẹ kó lóun fẹ́ lọ sí Abakaliki, Nnewi, Enugu, kó lọ jọba ńbẹ̀, kó lọ jẹ ọba níbẹ̀. Ṣá tó bẹ́ẹ̀ tá a bá nígi ẹran lórí àtẹ wọn ní supermarket. Ẹ wá gbà wọ́n láyè. Owó ti fẹjú mọ́ wọn, ẹ ti ta gbogbo ilẹ̀ bàbá ńlá bàbá yín fún wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Mo ní kẹ́ dìde, kẹ́ yẹ sàṣùpara àsùndàtọ̀. Ẹ dìde. Àtọlọ́wọ́ àti politicians ẹ jẹ́ Yorùbá, wọ́n ti nà yín, wọ́n ti nà yín lẹ́gbàá kọ́ máa ẹ̀ mọ́ nǹkan ṣe mọ́. Wọ́n láwọn ọmọ Ìgbò ti ní Ìgbò, wọ́n ń pe ọmọ náà ní Adébọ̀, Adébọ̀ Adédoyin. Wọ́n ní yẹ ẹ̀ ọmọ Ìgbò, bàbá ẹ̀ ní Yorùbá, òun ló gbọ́ àwọn Ìgbò wọlé o. Wọ́n ti ń jẹ Eze of Ọ̀yọ́, Eze of Ìbàdàn, Eze ndị Ìgbò nílẹ̀ baba ńlá baba yín. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire o, ẹ ti jẹ́ kán fọwọ́ òsì máa gbá yín létí. Ẹ ti jẹ́ kí Ìgbò náà máa fọwọ́ òsì júwèé lé baba ńlá baba yín fún wọn. Wọ́n ní lákùrẹ́, àwọn ọmọ Ìgbò tún ti padà síbẹ̀ o. Àwọn náà tún fẹ́ dá kingdom sílẹ̀, wọ́n fẹ́ dá dynasty tiwọn. Náírà ń ka dọ́là, wọ́n á fún yín dọ́là. Wọ́n ti gbé oògùn olóró, owó ìjọ wọn lójú. Wọ́n ti ṣe oríṣiríṣi drugs tó ń pa wá. Wọ́n láwa la ní cancer tó pọ̀ jù ní Nàìjíríà. Tẹ́ bá máa wo àwọn ọmọ Yorùbá lẹ́ máa bá jù bẹ́ẹ̀, torí oògùn olóró, oògùn rádaràda tó ń ṣe, àwọn counterfeit, àwọn expired drugs tó ń ṣe, tó ń gbé fún wa ká máa mú. Bọ́tí yẹn ò kàn mí, torí tá bá kà, tá bá wò ó dáadáa, àwọn mọ̀ pé fake drugs ni. Ṣùgbọ́n bá wá jẹ Eze Ndị Igbo, Eze Ndị Igbo lọ́yọ̀ọ́, Àkúrẹ́, Èkó, Ogun State, bí Fúlàní ṣe jẹ emir làwọn ọmọ Ìgbò náà fẹ́ jẹ Eze. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ wá fẹ́ jẹ lórí ilẹ̀ bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá yín? Ẹ fẹ́ mú gbá, ẹ fẹ́ ṣàmúgbá lẹ́yìn. Ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin ọmọ Yorùbá, inú mi ò dùn lọ́sàn-án yìí o, àti kèlè rí lójú mi o, kò dùn rárá o. Tí àwọn ọmọ Ìgbò ṣáà ń ṣe gbàsgbòsì fún wa, Fúlàní mú wa, ń pa wá, àwa gbẹnu rọ̀, à ń pariwo, à ń ké. Àwọn tó lágbára nù wa, wọ́n ti tà fún Haúsá, wọ́n ti tà fún Fúlàní. Àwọn tó lọ́fọ̀, wọ́n ti fún Fúlàní l'antidote ẹ̀. Bẹ́ẹ̀ pọ̀fọ̀ fún wọn, kò ní jẹ́, torí àwọn náà sọ padà, wọ́n á sọ èdè ẹ̀ fún yín. Àwọn alágbára wa nìyẹn o, wọ́n ti tà wá. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò ní pọ̀ lọ́sàn-án yìí. Mo ní kí n ta yín jí sí ni. Bàbá tí pèní bàbá yín, Ọlọ́run ò jẹ́ kí n nílùú bàbá bẹ́ẹ̀. Ṣẹ́gbọ́n náà ti mú wọ́n gba passport Natasha, wọ́n gba passport Natasha. Kí nìyẹn mìíràn fún yín? Kì í ṣe ní London airport náà ti gbà o, kò ń ṣe ní America airport o, Nigeria airport náà ń seize elected, democratically elected senator. Wọ́n seize passport ẹ̀. Kò jalè o, kò gbóògùn olóró o, kò pààyàn o, Torí pé òun pẹ̀lú Akpabio wọ́n jọ ń fi gagbára. A ti ta identity wa fún Ìgbò, a ti gbé lé Fúlàní lọ́wọ́ o. Kí làwa fẹ́ wá lò? Kí làwọn ọmọ wa fẹ́ lò? A ti tara wa. Kogi ni Natasha ti wá o, wọ́n gba passport ẹ̀. Ẹ ti mọ̀ wípé dictatorship ló ń lọ ní Nàìjíríà, autocracy, kò sí democracy Nàìjíríà. Yé tanra wa o. Tó ọmọ Fúlàní bá ṣẹ̀, wọ́n á gbà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ṣẹ̀, wọ́n á ní kẹ́ lọ sí 14 years àbí kán lọ pa yín. Ọmọ tán ló jẹ́ dìyẹ tán purọ́ mọ́tọ́ gbélógbẹ́dẹ̀ yẹ, wọn ò máa ṣe investigation. 14 years, ọdún 14 máa lọ fi sọ ọmọ ọlọ́mọ sí ẹ̀wọ̀n tí ò lè parí high school. Ọdún 14, wọn ò wá sọ́sẹ́wọ̀n, wọn ní kán lọ pa ni. But nítorí pé Ọlọ́run mọ̀ pé ọmọ olóore ò ní jì sí kòtò, wọn ò rí pa kó tó ti pé Abiola TV gbé jáde. Ṣẹ́rí bá ṣe ń ṣayé wa, àwa ń pariwo pé ẹ jẹ́ ká lọ. Bí Yorùbá bá lọ la lè ṣe rí gbogbo ètò. Tí Yorùbá bá lọ làwọn ọmọ wa tí ò níṣẹ́ lọ́ máa gba stipends, bí èmi náà ṣe ń gbà ní Amẹ́ríkà nígbà tí mi ò níṣẹ́. Tí ò bá sóúnjẹ, ibi ọ̀nà mẹ́rin wà tó ti ń fún wa lóúnjẹ. Ta ló fún wa lóúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ohun tó ń pè tán láwọn ń tọ́jú tó yẹ kán fún yín, wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n tún ń tà, wọ́n fi ń ṣe advert, wọ́n fi ń win ní àwọn tó máa vote fún wọn. Ẹ̀yin ará mi, ṣé bó ṣe yẹ kí ilé ayé Nàìjíríà rí nìyẹn? Bó ṣe yẹ kí ayé ọmọ Yorùbá rí nìyẹn? Àwọn ọmọ ológo tẹ́ bá ń wá the best doctor, ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ló ń gbé oyún tó ní problem, tó ní wàhálà, tó ń gbé jáde nínú ìyá ẹ̀, tó ń tún ṣe, tó tún dá padà sínú ìyá ẹ̀, tí ìyá ẹ̀ dẹ̀ bí lódindi tí ò sí nǹkan kan. Orúkọ dókítà náà lọ sọmọ náà o. Tó bá lẹ̀ ń wá lọ́ọ̀yà, kí lẹ ti ń ṣe wọ́n lọ́rùn àpọ̀ janturu. Gbogbo dókítà Nàìjíríà tó yẹ kó máa tún ìlú ṣe fún wa, gbogbo wọn ló wà ní London o, ẹ̀yin ará mi, torí pé àwọn olórí burúkú tá a pè lóṣèlú wọn ò jẹ́ ká rí mú mi. Gbogbo wa ti sá lọ tán lé. Àdúrà wọn dẹ̀ ni pé ká má padà, torí pé wọ́n fẹ́ máa wo orí burúkú yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, mọ̀ ń jí yín sí o. Ẹ jí kúrò nù coma tẹ wà, nítorí ó dàbí pé nù coma la wà. Wọ́n ti gbé wa sínú ìgò, àti di àgbàdo nù ìgò. Wọ́n fẹ́ máa mú wa jẹ lẹ́yọ kọ̀ọ̀kan, mú wa pa lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹlẹ́dàá wa ò ní gbà fún wọn. Ṣùgbọ́n àwa náà ní láti tají o. Oorun coma tá à ń sùn yẹn kò bọ́ lọ́hùn gbé o. Aláti dìde, kórìíwá jí pépé, ká tàyà síwájú, ká dìde. Ń tó bá máa gbà lọ́yẹ ká fún o. Bàbá tí pèèní kò lóhùn òní tàwa fún Fúlàní o. Tá a bá gba Yorùbá wa gan, á láti ṣe DNA ká mọ ibi tí bàbá Tinubu ti wá, torí bàbá Tinubu ò wà bí ọmọ kọ, ògidì ọmọ àlè, ọmọ àlè. Ẹnu mi gbà, kò sí ọmọ ojúlówó ọmọ Yorùbá tó máa dórí àpèrè tó máa ṣe orí burúkú tí bàbá Tinubu ń ṣe. Orí burúkú ni bàbá Tinubu fi ń ṣe ayọ̀yọ̀. Ó ń febi pa wá lọ́tún lọ́sìn, wọ́n ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, lógún lọ́gbọ̀n. Ó gbójú sẹ́gbẹ́ kan, ó lóun ò rí wa. Bọ́lọ́hun ò ṣe níròhùn náà nìyẹn o. Níjọ́ tí ìyá wọn bá dé, wọ́n á sunkún, Ọlọ́run ò ní gbọ́ o. Wọ́n á sunkún, ọ̀hún ní rẹ́ni fún wọn láńkàṣìfù, àwọn ọmọ wọn ò ní sí nítòsí. Àwọn ń fọwọ́ ẹgbẹgbẹ̀rún ọmọ tó máa rán lọ léèwé, tó máa fún níṣẹ́, wọ́n fi ń tọ́jú Àbíbáàtù. Àbíbáàtù náà ló wà ní New York tó ń ṣe bí ọmọ tó ti sán lórí. Àbíbáàtù yín Oyíndàmọ́lá, bàbá Tinubu, ẹ lọ pa àwọn àfáà yín wọn láti kéyà sílé lórí torí kò gbádùn. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Àbíbáàtù Oyíndàmọ́lá, ọmọ yín tẹ́ ẹ̀ náwó ògùdù méje lé lórí, tẹ́ ẹ ra lé $2.5 million cash down fún, orí burúkú ló ń ṣe ní New York. Kò wá sọ orí burúkú lásán, obìnrin ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ máa bá sùn. Àwọn ọmọ olórí burúkú tó fẹ́ máa náwó wálé lórí nìyẹn. Ẹ wá ní kó fùnà. You dey play, Baba Tinubu, you dey play. Tẹ́ bá lẹ́ lágbára, tẹ́lẹ̀ níkà, màá sọ fún yín pé Olúwa yìí dànù fún yín. Ẹ lè lágbára ju Ọlọ́run tó dá yín lọ. Ẹ̀yin ń fi agbára, owó àti ìkà, ẹ fi ń jẹ ọmọ mẹ̀kúnnù, ẹ fi ń jẹ wọ́n níyà, ẹ ń pa àwọn ìyá wọn lẹ́kún. Ẹ̀yin wá lẹ fẹ́ rẹ́rìn. Níbo ni smile yẹn máa ti wá? Níbo ni laughter yẹn máa ti wá? Tó bá wá, kò ní last. Tó bá last, kò ní dùn yín nínú. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, bàbá Tinubu. Àtijọ́ wọnú ṣòkòtò kan náà. Gbogbo àwọn tẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ tẹnìkan yánkè mi, gbogbo wọn lọ́lọ́run máa padà nù. Ẹgbọ́n tí mo wí fún yín, gbogbo àwọn oṣó àti àjẹyìn tẹ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀, Irọ́ lọ́pọ̀, Ọlọ́run ti táṣìírí wọn. Àsìkò mi ò tí ì tó. I will not die. I will live to testify to the goodness of the Lord in the land of the living. Psalm 118 verse 17 ló sọ. Òun ni mò ń sọ jáde yẹn, torí Ọlọ́run ní kí n sọ̀rọ̀ jáde kí àṣẹ gùn. Àṣẹ ti gùn ní ìní kú fún yín, bàbá Tinubu. Òótọ́ ọnú mi tí Ọlọ́run fi sí mi lẹ́nu, màá sọ jáde. I will speak my truth to power and there is nothing, absolutely nothing tẹ́yìn àtàwọn mẹ́wàá yín tẹ́ máa ṣe. Bóde jọ ẹ mú wọ́n pè yín lọ́wọ́ pẹ́ sọ́lẹ̀ ṣẹ́pọ̀ máa lè níyín. The rule of law does not play where Fulanis are concerned. Ẹ ti mú Nnamdi, bàbá yín Buhari ó ti mú Nnamdi, ẹ ti mú láti gbàwó bí ọdún 5 sí 6 tẹ́lẹ̀ ti mọ́lé, ẹ tí tó parí ẹjọ́ ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn Fúlàní lẹ mú, ìjọ kejì tí sọ́kẹ̀tẹ̀ sí sọ wọ́n lẹ̀. Ẹrú Fúlàní, irú Fúlàní níyìn bàbá Tinubu, aláìlójútì àgbàlagbà, bàbá oníkòmọkòtọ́, ajẹlójú onílé, jẹ lójú àlejò, adójútì ní àgbàlagbà. Ẹ sọ̀gbà tán yín nù, ìgbésílẹ̀ ayé yín, àtúbọ̀tún yín, ẹ ti dá sí gọ́tà. Ó yẹ ká máa fọwọ́ bojú yín ní bàbá Tinubu, ká máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, torí ẹ ti ṣe Ẹlẹ́dùmarè, ẹ ti ṣe àwọn ọmọ Yorùbá, ẹlẹ́dàá gbogbo àwọn ọmọ Yorùbá tẹjọ́ kan pa ní EndSARS, tẹ́tì wọ́n mọ́lẹ́ fún bad governance rally. Gbogbo ẹ̀jẹ̀ wọn ló máa kẹ́lẹ́ yín lórí o, ó máa kẹ́ lórí yín, bàbá Tinubu, tọmọtọmọ kàtúbọ̀tún yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ṣẹlẹ̀ mi tí mo rí yìí, tó bá yẹ Ọlọ́run á ní kí n gbẹnu dákẹ́, ṣùgbọ́n gbàtọ́ Ọlọ́run ò tí sọ pé kí n shut up, I will continue to speak my truth to power. Bàbá Tinubu, gbogbo agbára tẹ bá ní ẹ máa lọ lò, ìkà tẹ bá ní ẹ máa lọ ṣe, ìkà máa ka oníkà yín ni. Ẹ̀fọ́ tó bá yín fẹ̀gúsí sí, tó fi panla sí, tó fi edé yí, tẹ bá jẹ́ tẹ yó tán, Ọlọ́run á preserve ẹ̀ fún Fọláṣadé yín, fún Ṣèyí òye Ojúkú, allegedly, ọmọ Ojúkú Ojúmẹ́gùn tó gbélé yín lọ́wọ́, allegedly, supposedly, probably, Abibat Oyíndàmọ́lá yín, Ọláyínká yín, gbogbo wọn ló máa jẹnú ẹ̀fọ́ tẹ́ro. Tẹ́ bá jẹ tí tẹ yó tán, Ọlọ́run á tẹ́ tábìlì síwájú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ. Ẹ tí ìmọ̀ nǹkan tẹ́kọ̀ orí àwọn ọmọ Yorùbá kan wà tó le ju òkúta lọ. Tẹ́ bá ti ń pa wọ́n, Ọlọ́run sọ̀kò mẹ́wàá sínú ilé yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní bàbá Tinubu. Kò sí ẹni tó máa gbọ́ gbogbo rádaràdà rédèrèdè tẹ́ ẹ̀ ń ṣe yìí tó máa gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ mi gan gbàdúrà, àdúrà yín ò ní gbà fún yín. Orí yín máa kọ́ ni, torí ẹni bí ni yín, ìka ènìyàn ni yín. Àwọn kan ní ẹ má sọ bẹ́ẹ̀, ẹ fi jẹ́ ká fi wọ́n lọ́wọ́ lọ́wọ́. Ọlọ́run náà la fi lé lọ́wọ́, torí pé àwọn ò ní agbára. Màálùú tí ò ní rù ní wá, ṣùgbọ́n Ọlọ́run á bá wa lé eṣinṣin yín lọ. A lágbára, bàbá Tinubu. Tá bá lágbára ni ẹ̀ ní lo túmọ̀ sí lórí àpèrè tẹ́wà yẹn. Kò sí agbára ni. Tá bá ní agbára bíi Elijah tó ń pe iná kalẹ̀, màá ti pe iná kalẹ̀ kó jó yín bí gúgúrú. Ní ìlágbára mi, ọ̀lẹ́nẹ́mí o. Ọ̀rọ̀ tọ́lọ́run fún mi sọ ni mò ń sọ yìí o. Tí n bá ní agbára bíi Prophet Elisha, màá ti ní kójú yín fọ́. Ojú àgọ́mọ́ àlìsà yẹn á ti fọ́mọ yín lágbárí. Màá dẹ̀ sọ fọlọ́run pé kó má ṣì, ṣùgbọ́n mi lágbára. Ènìyàn bíi tiyín ni mí, ṣùgbọ́n ẹ̀yin lẹ sọ pé lágbára bọ̀. Màá sọ fún yín pé agbára yín yẹn, ó máa di òtúbà tẹ̀mọ́ yín lọ́wọ́, ó máa di òfo. Wọ́n sọ fún mi pé kí lọ ka nínú Bíbélì, Isaiah 54 verse 15, Isaiah orí 54 ẹsẹ̀ 15, Isaiah 54 verse 15. Ọlọ́run ní surely, surely, mi pé certainty wà ń bẹ̀, surely they will gather together. Ọlọ́run ò ní ẹ̀ ní gather, bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn wèrè ẹ̀mẹ̀wá yín, àwọn sympathizers yín, àwọn agents yín, àwọn cohorts yín, àwọn lackeys yín, àwọn ass kissers yín. Ọlọ́run ní surely ẹ̀ máa gather. Ó ní bọ̀ kì í ṣe nítorí ìtòun lẹ́sẹ̀ ń gather. Ó nítorí náà, ọmọ mi o, ọmọ mi, ọmọ mi o, gbogbo ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn tàbí inú obìnrin tó jáde ní obìnrin tó dúró sórí pẹpẹ ní ojú títì ní orí báìwé ní highway ní, tó wà ní ṣáláńgá ni, tó wà ní ugbó ni, tó wà ní omi ni, tó bá gather together nítorí tiẹ̀, Ọlọ́run náà máa kú fún ẹni o. Èmi kọ́ ni mo sọ. Bàbá Tinubu, abiyagba tẹgbẹ́ sílé, Olúrẹ̀mí kú ṣe bí àlà, ẹni kó sí Isaiah 54 fún yín, verse 15. Tó bá kà tán lóyìnbó, kó tutù ká ní Yorùbá. Gbogbo yín tẹ kójọ, kí wọ́n ń ṣe lórí èmi nìkan, tẹ pawọ́pọ̀, tẹ pawọ́pọ̀, tẹ lọ́mọ Yorùbá lẹ́fẹ̀ẹ́ máa pa, àwa lẹ́fẹ̀ẹ́ máa fi ṣètùtù.
Ọlọ́run náà máa kú fún wa ni o. Èmi kan ni mo sọ, mo kàánú Bíbélì mi, òun ni mo sọ jáde fún yín o. Isaiah chapter 54. Ẹgbọ́n tí mo sọ fún bàbá Tinubu, Isaiah chapter 54 verse kini? Verse 15. Ọlọ́run ní, "Surely they will gather together, but not by me. Anyone that gather together because of you, they shall fall for your sake." That's what the Lord says. That's what the Lord said. Nítorí náà, bàbá Tinubu, ẹ kó DSS yín jáde, kẹ́ máa dictate, kẹ́ máa ameliorate, kẹ́ máa encapsulate, kẹ́ máa intimidate. Ẹ̀rù yín ò bà wá o, a bẹ̀rù yín o. Ìpáyọ̀ Ọlọ́run la ní o, a bẹ̀rù yín, bàbá Tinubu. Tó bá di kàráǹgídá tó jọ ọlọ́mọ òtó ní, tó bá fẹ́ ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ọlọ́run òde kì í gbèsè yín alábòsí. Ìkà ènìyàn níyìn o, bàbá Tinubu, ìkà ènìyàn. Ẹ dẹ̀ bímọ tí yín, wọ́n ní apààyàn yín, ẹ nígbà kan múdà kọjá lórí yín, ẹ lè gbà, ṣùgbọ́n ẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ bẹ́ẹ̀ mú jẹ́ wọn ní bórí pẹpẹ tẹ́ ẹ lọ tẹ̀jẹ́ wọn sí ni kò yé mi o, bàbá Tinubu. The only ẹ̀jẹ̀ tí mo rí pé wọ́n ta sílẹ̀ tó ń ṣiṣẹ́, òun lè jẹ́ Jésù o, the blood of the new covenant tó ń rà wá padà kó ònú ẹ̀ṣẹ̀ àìṣedédé, kó ònú àìsàn, òun nìkan ni mo mọ̀ lẹ́jẹ̀ tó yẹ kẹta sílẹ̀. Gbogbo ẹ̀jẹ̀ anybody tẹ́ bá ta sílẹ̀, tọmọ Yorùbá ni, tọmọ ọmọ Yorùbá ni, àbílẹ̀ Yorùbá ni, àbínú Yorùbá ni. Bàbá Tinubu, ẹ ti tàpá sí ìjọba Ọlọ́run o, ẹ ti tàpá sí ìjọba Ọlọ́run. Bàbá tí pain, tí trouble, tí chaos, tí genocide, wọ́n ló ń pa wá. Genocide ń ṣẹlẹ̀ ní Kogi àti Kwara. Ẹ ṣẹnu fẹ́m bí olè tó saná sẹ́nu, ẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀gbọ́n. Èyí tó máa bá yín á ju ìtẹ̀ ti ṣe sẹ́yìn lọ. N tó máa bá yín, bàbá T-Pain, President Bola Tinubu, President Bola Ahmed Tinubu, Adékúnlé, ọmọlódò ọdẹ, ọmọlódò orin, ọmọlódò ike, n tó máa bá yín, ẹ lanu ẹ nílé sọ, ẹ lanu ọ̀rọ̀ ní jáde. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ máa rí wàsà nínú ìtẹ́ ìbábọ̀ yìí. Ẹ pé gbogbo àwọn aláàfáà yín ṣẹ́ni mùsùlùmí ni kán bẹ̀rẹ̀ sí ní máa kéyà sí fún yín. Wàhálà ò ní yàgò lọ́nà fún yín. Tọ́ bá kẹ tọ́kọ́ kẹ́ kìrìsíyù fún yín, torí màmá mi máa ń sọ agbára kìrìsíyù kò ní gbà. Ọlọ́run bá yín package ìyá yín, ẹ má jìyà, bàbá Tinubu. Àyàfi tí Ọlọ́run ọba alèwí lè ṣe, àlèṣe lè wí, tó bá wù ú nínú ọlá ńlá ẹ̀ kó dáríjì. Ẹ má jìyà o. Gbogbo ń tẹ́ tí ń ṣe bọ̀, ó ti ń dé crescendo level. Tẹ́ bá rò pé Ọlọ́run ó kàn máa bójú sọ̀hún, ó máa ní kẹ́ máa ṣe lọ. Wọ́n ní ìyà ń bọ̀ fún ọmọ tí ò gbọ́n, ẹkún bẹ fún òṣìkà ènìyàn. Ẹ ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ, ẹ ń lọ France, ẹ ń lọ Italy, ẹ ń lọ gbá. Ẹ torílẹ̀-èdè yín ṣe, you're worse than an infidel. Ẹ worse ju káfíìrì táwọn Fúlàní ń pè yín lọ. Ilé yín ò tòrò, ẹ fi iná sórí òrùlé ilé yín, ẹ wá ń tọ́ Macron lọ. Bàbá àgbà òṣì àgbàyà amukun mẹ́kọ Macron tí ò tó ṣe yín kò tó Fọláṣadé yín, òun lè ń gbọ̀n lé lẹ́yìn torí ní tẹ́ máa jẹ. Ṣẹ́kọ̀ọ́ lè má ṣáàjì yín lórí refinery tẹ́gbẹ́ sí mọ́nálẹ̀ refinery náà sí ẹni gan. Ẹ lè boldly kẹ jáde kẹ sọ pé, "Yes, I have a refinery." Dangote àmọ̀pọ̀ ní refinery, ó dẹ̀ yan gan ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin fi ti ń pamọ́ torí pé olè ní yín, torí pé ẹ jí ni. Bí Dangote tiẹ̀ jí tiẹ̀, ó ṣàyà gbangba, òjò ní yín, òjò ní yín. Bàbá Tinubu, ẹ̀ kàn pariwo ni. Gbogbo brigandate ń ṣe òjò, cowardice of the highest order. Ẹ̀ ń fi pamọ́, ìgbà wo ni ò ní jáde? Ẹ fà àwọn ẹbí yín sí gbogbo ẹ̀ kó máa ṣe, ẹ máa dà á lẹ̀ ni. Buhari dá gbogbo ẹ̀ sílẹ̀, ó ti kú. Bí ó ti kú ní 2017, ṣé July 13 lẹ̀ ló ti kú? Ó ti kú náà nìyẹn. Ó máa kàn yín o ní ọmọọgbà náà ni bẹ́ẹ̀ ṣe máa dà á lẹ̀ náà nìyẹn, torí pé kí ni ẹ̀ mú nǹkan kan rárá látòdì ọ̀run. Ilé ayé lẹ ti rí, ẹ ti lò ó, ti ṣe báṣubàṣu, ẹ máa dà á lẹ̀. Abacha dá tiẹ̀ lẹ̀, èyí tẹ̀ ń jí through àwọn Ronald àti Gilbert Chagoury kò ní tẹ̀yìn lọ́wọ́ mọ́ nígbà tí ẹ bá ti lọ. Ṣọlá Yínká, Àbí Ṣèyí Odumegwu Ojukwu allegedly lè fẹ́ kó lẹ̀ fún? Ta ló sọ fún yín pé ó máa tẹ̀ wọ́n lọ́wọ́? Ta ló sọ fún yín, bàbá Tinubu, kó máa tẹ̀ wọ́n lọ́wọ́? Àbẹ́ ẹ̀gbọ́n kan tọ́lọ́run sọ ni. Only the wealth of the ungodly, of the wicked, of the unrighteous are saved up for the children of God. Àwọn ọmọ Ọlọ́run lẹ́ ń jí fún. Ẹ máa jí, ẹ máa kó. Tẹ bá kó sínú pósí tán, tẹ kó sínú soakaway, àwọn ọmọ Ọlọ́run ló máa lò ó. Àwọn ọmọ Ọlọ́run ló máa lò ó. Ṣábìbá tí Oyíndàmọ́lá yín tó ń ṣe wèrè nínú York, òun lè fẹ́ kó billions fún. Ọlọ́gbọ́n kan ló máa gbà lọ́wọ́ ẹ̀. Àwọn lẹ́sìbó ẹgbẹ́ àwọn ló máa bá náà àná nàkúnù. Wọn ra blouse kan ní 200 million. Ṣé ń tẹ́fẹ́ nìyẹn? Ẹni sùúrù. Lójú ẹ̀mí yín, Ọlọ́run ti ń bà yín nínú jẹ́ tẹ́ẹ̀mù. Lójú ẹ̀mí yín, gbogbo tẹ́ fi ní ayé tẹ kọ́rọ̀ jọ sí, Ọlọ́run ti ń depo sáṣọ àlá yín, ó ti ń da kàńdá sí rẹ̀ sí yín. Ṣùgbọ́n ẹ̀ nírò rí, ẹ fẹ́ ronú pìwàdà. Ìyà ló kù tẹ́ máa jẹ. Èyí tó kù nínú ayé yín, bàbá tí èyí tó kù, ẹ̀sìn òṣè àtòṣì òun lè máa fi ṣe. Tó bá jẹ́ pé ní ẹ lọ wẹ̀ dànù. Èyí tó kù ní ayé yín, bàbá Tinubu, ẹ máa máa sá kọlọbá kọlọbà ni. Ojú ewé omi kò kí nísinmi, ẹ lè nísinmi. Kọ́ra Ambien fún yín, kẹ́mu kòlóòsì kan fi Panadol lé, you won't have that peace. You have murdered peace. Please, peace will elude you. You have murdered peace. You cannot take peace away from people and expect peace to overwhelm you, to envelop you. It is not going to be possible. Because the judgment of our God is pure. The judgment of God is righteous, is holy, and is fair altogether. Bàbá Tinubu, ẹ̀ lè lọ lásán. Ẹlẹ́ṣẹ̀ yóò ní lọ láláì jìyà bí Bíbélì ṣe sọ nìyẹn. Ẹ jẹ́ gómọ̀ ṣàdáyà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ gbọ́n nǹkan tí wọ́n wí fún yín, bàbá Tinubu. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, kílẹ̀ tí ì rí. Òrùrọ̀ láwa. Mo fẹ́ wò bá alẹ́ yín ṣe fẹ́ sọ yín nínú gbogbo ibi tẹ́ ti ṣe. Ẹ jẹ́ palaba nínú ìyà palaba. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo ní kí n pè wá fún yín ni o. Kì í ṣe Fúlàní nìkan wọ́n fẹ́ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa o. Lákùrẹ́, Èkìtì, Ọ̀yọ́, Lagos State, Ogun State, àwọn ọmọ Ìgbò náà wọ́n ń ṣakiti láti gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín o. Àwọn olórí tẹ pè lágbàgbà, àwọn politician, wọ́n ti ń talẹ̀ bàbá yín lógógún lọ́gbọ̀gbọ̀n fáwọn ọmọ Ìgbò. Bí Fúlàní ṣe ń pa wá ní Fúlàní tìmí náà ń gbalẹ̀. Ṣàrí pé five and six ni wọ́n, ọmọ ìyá kan náà ni wọ́n. Ẹ dìde o, lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ẹ dìde o. Ọmọ Yorùbá politician, tẹ bá jẹ́ ọmọ ọkọ tẹ́ kì í ṣọmọ àlè, ẹ dìde o. Ẹ̀yin olówó òlu, ẹ̀yin billionaire, ẹ̀yin mẹ̀mí miss road, ẹ̀yin miseducated elite, ẹ̀yin intelligentsia morons, ẹ dìde o. Kán tó sọlẹ̀ Yorùbá da eré da oró, kán tó sọ di pangolo mọ́ wa lórí. Ẹ dìde o. Ẹ ní mo sọ fún yín o. Mo sọ torí pé Ọlọ́run sọ nínú Ezekiel chapter 3, starting from verse 18. Ìpè ọmọ mi o, tó bá rí èèyàn tó ń ṣe nǹkan burúkú, ẹ sọ fún o, sọ fún kó bá wí o. Tó bá gbọ́, ó ti jèrè ọkàn ẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ pé ó ń ṣe nǹkan burúkú, tó o sọ, tó ní kọ̀ọ̀kan ẹ̀, tí n bá dá sẹ̀rí àfonítọ̀hún, mò ń bá a béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ o. Ìyẹn ló mú mi kí n máa tún pariwo. Ẹ̀jẹ̀ yín kankan ò ní sí lọ́wọ́ mi, kò ní sí lọ́rùn mi. Pé ẹ lanu kalẹ̀, ẹ ń gbé ilé wa, ẹ ń gbé ilẹ̀ wa, ẹ ń gbé dúkìá àwọn baba ńlá baba wa, ẹ ń gbé tà fáwọn ọmọ Fúlàní, ẹ ń gbé tà fáwọn ọmọ Ìgbò, ẹ fẹ́ sọ wá jẹjọ arinlẹ̀. Mò ń pariwo tó fún yín o. Ẹ jáwọ́ nínú àpọ̀n yìí o. Kẹ́ jẹ́ ká gbómi lákaná o. Ilẹ̀ ilé baba ńlá baba wa ni o. A lọ bá wọn dún Gombe, a lọ bá wọn dún Nasarawa, a lọ bá wọn dún Makurdi, Kaduna, Kano, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì. Òun la wà o. Tẹ̀tún gbé ohun ní wa tí Ọlọ́run fún wa láti òde ọ̀run, tẹ́fẹ́ máa gbé tà fáwọn àjòjì. Mo sọ tèmi o. Tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú pálapàla tẹ́ ń ṣe yìí, ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Ṣé ń gbọ́ mi, ẹ̀yin àgbààgbà? Ẹ máa rí ìbínú Ọlọ́run big time. Ẹ ti ta gbogbo Lẹ́kì Ìkòyí fún Ìgbò torí pọ́n fún yín lọ́wọ́. Ẹ ti jọyọ̀ ọmọ àlè tẹ́ńtàlẹ́ baba ńlá baba yín. Owó ti jà bẹ́ẹ̀ mi yẹn, ti sọ sóòlù yín fún Ṣètánì. Ẹ̀yin ọmọ Yorùbá o, dìde káyé sùn. Ẹ jẹ́ kó rí wá pé.
Káyé fi gbogbo nǹkan ní wa tọ́lọ̀ ń fún wa, káyé fi tàràkà, káyé ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ jí, ẹ jí, kórìí wá pé káwọn Ìgbò tó sọ wá di kí dání, kí Fúlàní tó sọ wá di tìǹkó, kán tó sọ wá di súyà tó ń fata àtàlùbọ́sà jẹ. Ẹ dìde. Inú mi ò dùn sí yín o. Ẹ̀yin tẹ́ pẹ́ra yín lágbàgbà, lọ́ba lọ́ba, níjòyè níjòyè, ẹ ti tà wá, ṣùgbọ́n Ọlọ́run máa rà wá padà, ó máa gbà wá lọ́wọ́ yín. Ẹsẹ̀ yín tẹ́ gbé wá sí wa lọ́rùn, tẹ́ ẹ̀ bá gbé kó ń bẹ̀, ó máa rọ ni. Ọwọ́ tẹ́ gbélé wa lórí, tẹ́ ẹ̀ bá ká kó ń bẹ̀, kò ní ṣe é lò fún yín o. Òun ni mo sọ yẹn o. Èmi náà ní tiyín tó ọmọ òun mi Àmọ̀kẹ́, ọmọ bíbí inú Jamiatu, ọmọ Ibrahim Adéyẹmí. Mo sọ tèmi lọ́sàn-án yìí o. Mo wíire o. Kélédùmarè kó fẹ́ yọ ayọ̀ àti ìdùnnú ká tó fi pàdé. Ẹ̀yin ọmọ ìyá mi, èyí tí mo ní fún wa lẹ́ni nìyẹn o. Àrọ̀ àárọ̀ mọ́ ìta ti sọ yìí o. Àwọn èdìdí ọ̀run abáwadé ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ó dìgbà kan náà, màá máa rí yín bá. Ẹ má fòyà, ẹ má bẹ̀rù. Ọlọ́run lóun á ràn wá lọ́wọ́, Ọlọ́run á gbé agbára fún wa, Ọlọ́run á fi ọwọ́ ọ̀tún agbára mu, Ọlọ́run á fi dì wá mú.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K.
Má ṣojo. Ọmọ aládé ò kì í ṣojo. Bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi, màá tún máa rí yín.
Baby of Yorùbá Alpha.
Ó dàbọ̀.
Báwo lẹ ṣe rí sí? Now, ẹ jẹ́ sáré ṣe kí ni kí sáré fáwọn kankan wa. Ṣé n fi hàn wá nàbí kí nǹkan fẹ́nu sọ fún wa? Ẹ ṣe ti bá mi share, ẹ bá mi share, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Mo máa ń sọ fún yín pé mi ì fi bẹ́ẹ̀ láwọn contact mọ́ tí mo lè share program fún. Tẹ bá rí ẹ pásìgbà tó ti gbé nọ́mbà mi yẹn lọ, program mi ò rìn mọ́. Nígbà tí mi láwọn tí mo fẹ́ share fún mọ́, àwọn tó ẹ̀ṣẹ̀ ń pè mí sí làwọn contact tí mo ẹ̀ṣẹ̀ ń ní, tí mo tún yẹ̀jẹ̀ ń share program fún díẹ̀díẹ̀. So ẹ bá mi share, ẹ ní dààmú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Now, kí ni mo wá fẹ́ fi hàn wá? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ń bà wá lẹ́rù? Ẹ gbọ́ orin yẹn ni wọ́n ní ogun kan ò lè lelele kọ́ lọ́hún má ṣe. Ìrókò tó bá wá gbàbọ̀dẹ̀, a máa bẹ̀ lódì fáfún pé tẹ bá fẹ́ ra àwọn spiritual something tẹ lè lò fún ìṣẹ́gun. Ṣé gbogbo àlákàlà tẹ̀ ńlá yẹn ó máa dópin? Ṣé gbogbo ogun àmúbọ̀ yẹn ó máa dópin? Ṣé gbogbo ogun ẹ̀fún àbìlù afẹ́fẹ́ burúkú yẹn ó máa dópin? Ṣé gbogbo àìsàn stroke yẹn ó máa dópin? Ṣé gbogbo ọfà yẹn, àìdá inú ara ló ti táàpù yín nàbí inú ẹ̀mí, gbogbo ẹ máa ṣe kí ni? Ibi á padà sórí oníbi, ẹ̀fún á padà sórí ẹlẹ́fun, àṣàsí á padà sórí alásàsí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ lè lò fún wé ìgún wé ìpè, ó wà available. Bẹ́ẹ̀ ni, ọṣẹ wẹ ìgún wẹ ìpè, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ajẹ́bíidán òun lẹ̀ ń wò lọ́wọ́ mi. Orúkọ Jésù la fi ṣe, àwòrán Jésù lẹ̀ ń wò ń bẹ̀ yìí. Confam nílé, ó yàtọ̀. Ajẹ́bíidán tó mú yes. Tó bá wá jẹ́ àrìnà kóre aláàánú kíákíá, ẹ máa wò pé the same size ní kéyẹ. Bẹ́ẹ̀ ni, orúkọ Jésù náà la fi ṣe, ó yàtọ̀ tó. Ẹ ti rí pé colour ẹ yàtọ̀ tó. Kò wá tán síbẹ̀ o. Iṣẹ́ mélòó mo fẹ́ kà fún yín? Iṣẹ́ lọ súà. Bí ayé ṣe gùn tí ò lópin, bẹ́ẹ̀ náà níṣẹ́ wà tí ò lópin. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan tẹ́ lè lò fún ìkórìíra, àmì burúkú, ọwọ́ ayé, ọfà ayé ní àgọ́ ara, àwọn spiritual something tẹ́ lè lò láti fi wẹ gbogbo àmì burúkú, ègún àti èpè, láti fi wẹ̀ dànù, gbogbo ogun àlákàlà, gbogbo ogun ìkórìíra. Ẹlòmíì wọn kò dédé máa lé níbi iṣẹ́. Ẹlòmíì gan wọn lé níbi iṣẹ́, ṣùgbọ́n kò gbádùn ara rẹ̀. Tó bá lọ ibi iṣẹ́ báyìí, ìrònú ló máa bá lọ. Ó dìgbà tó bá dé kó tó ní ìsinmi. Ó di ìgbà tó bá dé, á tún dé ibi iṣẹ́ bá tún máa fọkàn gbàdúrà nípa Ọlọ́run má jẹ́ kó tún rí sí mi lénìí, Ọlọ́run má jẹ́ kó tún bú mi lénìí, Ọlọ́run má jẹ́ kó tún kóra ríra mi lénìí. Tó máa fi kúrò níbi iṣẹ́, ọkàn ò ní balẹ̀. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ẹ̀yọ́nú, láti fi rí ìdùnnú, láti fi rí ayọ̀, láti fi rí ojú rere lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ èèyàn dúdú, lọ́wọ́ aláwọ̀ funfun, ó wà available. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣínà ọlà yín, àwọn nǹkan tẹ́ lè lò láti fi fa oore fúnra yín, kí gbogbo oore yín kó tó yín lọ́wọ́, kẹ́yìn náà dẹni tó máa ṣe kíni, tó máa jayé ọlọ́ba, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Anything tẹ́ bá fẹ́, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K, ẹ má worry. Ṣé gbogbo àwọn ọjà mi yẹn ló sì máa ní orúkọ títí ẹ̀? It's a matter of time. Ẹ a máa ní Lady K African wears, Lady K spiritual items. Bó ṣe máa wà ní Lady K African food, gbogbo ẹ̀ ló máa wà. It's a matter of time. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọn nǹkan tẹ́ lè lò, curse breaker ni, ṣáwọn iṣẹ́ olómi tẹ́kọ̀ọ́ lè máa mix mọ́mi ni, àbáwọn iṣẹ́ pef, Holy Michael, back to sender, Ọ̀nà là, mercy, ṣé òun lẹ fẹ́ ni? Ó wà available. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, àwọn omi tẹ́ lè fi mix omi, ó wà available. Omi ìwẹ̀yìn, ẹ kàn ra máa tá sí ni. Curse breaker ni, wé ìgún, wé ìpè, òun lẹ́ ń wò lọ́wọ́ mi. Bákan náà, àwọn nǹkan tẹ́ lè lò fún mímu, fún ọfà, àpòwò ọfà, olómi, oní àdì, gbogbo ẹ̀ ni mo ní lọ́wọ́. Ìtẹ́ bá fẹ́, ó wà lóríṣiríṣi. Bákan náà, àwọn lọ́fíńdà tẹ́ lè lò fún business, kẹ́kọ̀ọ́ spray ẹ̀ sínú ṣọ́ọ̀bù yín, kó dẹ̀ máa fa iye wá fún yín, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò tán síbẹ̀. Ẹ iṣẹ́ ajé yẹn ó pọ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí ni, bẹ́ẹ̀ bá ṣe ṣe kí ni mo pè, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Tó bá dẹ̀ jẹ́ brain booster fọ́mọ tó ń lọ sí school ẹ, àbí tó máa ń gbàgbé nǹkan, àgbàlagbà náà ń lò. Àwọn nǹkan tó lè lò, èèyàn tó bá máa ń gbàgbé nǹkan, àbọ̀mọ tí ò bá mọ̀wé, bó dẹ̀ jẹ́ àgbàlagbà náà ló bá ń ṣe exam, ó lè lò ó. Àgbàlagbà tó bá ń ṣe exam, ẹ gbà mí, màá ti fẹ́ ta ọjà tán kẹ̀. Yéé, iṣẹ́ délẹ̀ o, Jésù ṣàánú. Ẹ gbà mí kẹ̀, mo fẹ́ fi iṣẹ́ hàn wá ni o. Òun ni ṣẹ́rẹ́lẹ̀ líla ni, eléèmúmu ni. Iṣẹ́ lẹ̀ ń wò yẹn fún ẹni tó bá máa ń gbàgbé nǹkan. Mi mọ̀ pé ṣé ti rìn jìnnà tó tó. So fún ẹni tó bá máa ń gbàgbé nǹkan, àwọn iṣẹ́ yẹn wà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ ti àṣírí bíbò náà ni ẹ́ ṣe ti rí báyìí, àwọn iṣẹ́ tẹ́ lè lò fún àṣírí bíbò, àwọn iṣẹ́ ajé lọ́lọ́kan òjọ̀kan ó wà, àwọn iṣẹ́ ọlà ó wà, kówó kó máa wọlé. Tẹ́ bá jẹ́ business woman, kẹ́ máa tajà yín wìtì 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 wìtì, gbogbo ẹ̀ ló wà available. Anything fún spiritual items, àbẹ́yìn tẹ́ ń wá iṣẹ́, àbẹ́yìn tẹ́ ti submit application, submit, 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 pàbó ló ń já sí. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi gba lẹ́tà ayọ̀ ní gbogbo ibi tẹ́ bá ti submit resume yín sí, ó wà available o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. So gbogbo àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ jẹ́ kí Lady K fi Olúwa ṣó mọ̀. Àwọn nǹkan míì wà, àwọn iṣẹ́ mi wà, mi ò sọ lórí social media. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ tàwọn candle ìfẹ́ ẹ, kí náà fẹ́ máa jó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mi ì sọ lórí social media. Bó ṣe bá pè mí, ẹ àjọsọ one on one, má dẹ̀ gbé iṣẹ́ jáde fún yín. Kò sí lọ kábọ̀ ńbẹ̀. Anywhere tẹ́ bá wà, má bá yín send ẹ̀. Àbẹ́yìn ń wọ́kọ ó, ẹ máa rọ́kọ, ọkọ alálùbáríkà tó máa náwó fún yín, kì í ṣe ẹni tó máa dó yín pa, àwọn tó máa gbowó wá. Ẹ no money, no honey, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Owó ló lè ṣe, kì í ṣokó. Owó ni kókó. So gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ojú òní tí wà, àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tó bá fẹ́ ra aṣọ, aṣọ rèé wọ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mi ìmọ̀ wà tó yẹ pé dìgbà tí n bá tú aṣọ kẹ́ tó ra aṣọ. Ẹ má ṣe bẹ́ẹ̀ fún mi, ẹ pè mí, máa tú fún yín one on one. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig ni, ẹ pè mí, ẹ wá ra wig. Àwọn wig ló kún bíbáyìí lóríṣiríṣi. Wig ó wà available oríṣiríṣi. Mo tún ti kó ọjà wig díẹ̀ wọlé sí díẹ̀ ni ò kí ń ṣe rẹpẹtẹ. Mo tún ti kó àwọn míì wọlé sí, so àwọn new new wig náà tuntun ti wà. So ẹ pè mí, kẹ́ patronize mi, ojú òní tì yín. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn jewelries náà ni, mo ti display jewelries gan ti pẹ́. Àwọn tó ń pè mí ló ń rajà. So gbogbo ẹ̀yin tí a bá fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra àwọn earring, àwọn fine fine jewelries, àwọn earring tẹ́lẹ̀ máa fi rock àwọn African wears ní during this summer, ẹ ó wà available. Ẹ mọ̀ pásìkò ìsìnkú sí pàǹfà fìlà fàmẹ́tì, ẹ máa ṣí etí sílẹ̀, wọ́n á rí jewelries tẹ́ lò. So gba àwọn jewelries tẹ́ lè lò, gbogbo ẹ̀ ló wà available. Ẹ má dé gbàgbé láti subscribe sí YouTube channel mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ fẹ́ bá mi sọ, WhatsApp number tí mo ń lò sí òun lẹ́ ń wò lójú screen yìí. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal. Nígbà tí mo ní àwọn èèyàn ti book oògùn diabetes, ọ̀rọ̀ bí wọ́n ni oògùn diabetes ti dé, ó ti tán, kò tún sí mọ́ báyìí. Mo sọ fún yín pé kò dilẹ̀ ní ìṣe tó tó ìyàwó ẹlòmíì tuntun ti sanwó fún mi. Ó túmọ̀ sí pé tó ń bọ̀ gan, tó bá ṣe ń dé báyìí, ó tún ti lọ. So ẹ̀yin tẹ́ bá need, ẹ tètè pè mí, ẹ order, ẹ tètè pè mí, ẹ lè sanwó yín sílẹ̀. So tó bá ṣe ń dé báyìí, anywhere, máa pọ̀ ra bá yín send ẹni. Oògùn yẹn dágun, àwọn èèyàn ń jẹ́rìí sí, Ọlọ́run gbọ́, àwọn èèyàn testify sí oògùn diabetes yẹn. Ṣẹlẹ̀ yìí tí diabetes bá ti pẹ́ lára ẹ̀, pack ẹ̀ bó ṣe rí náà nìyí, méjì ẹ̀ ló máa lò. Ẹni tó bá ti pẹ́ gan lára wọn, tó ti di master, méjì ló máa lò. But èèyàn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, pack ẹyọ kan báyìí ó ti tó. So eléyìí tẹ̀ ń wò lọ́wọ́ mi sìn ti manpower ni, pakurumọ́kódó dáadáa, ẹ́ gbádùn ẹ̀mí ẹ, òun leléyìí. Àtàgbà Àtọmọdé ló lè lò. Mo ti wọ 80, mi ò lè lo, baba ńlá rọ ni. Àbí mo ṣì wà age of 30 years, mi ò lè lo? Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò lè lo manpower yìí. Confirm wọn ni, kò dẹ̀ lẹ́ni side effect kankan. So for now, ti jẹ̀díjẹ̀dí ẹyọ oró kan tó wà lélẹ̀, ẹni tọ́lọ́ bá ní kó ní luck ẹ̀. Jẹ̀díjẹ̀dí ẹyọ oró kan tó ṣẹ́kù òun lélẹ̀. Ti jẹ̀dí náà ti tán, ti manpower nìkan ló wà available. Ẹ̀yin tẹ́ bá wá nídìí wọn, ẹ lè sanwó lẹ̀, ẹ dẹ̀ lè ṣe kí ni, ẹ lè tẹ pause. Tó bá dé, tọ́lọ́ bá ní pé kí n lè wá sórí social media kó tó tán, because ìgbà tí màá fi ṣe live program gan, wá sọ pé oògùn diabetes ti dé o, wọ́n ti fẹ́ kó tán. Bíi méjì ni mo wá fi polówó lórí social media pé oògùn diabetes ti dé o, two pack tó kù rẹ̀. Ẹjọ́ tí mo show méjì yẹn náà ni wọ́n pè mí tí wọ́n rà. So kò sí mọ́. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí. They are all working. Mi lè parọ́ fún yín, mi lè fún yín lòfo. So bí gbogbo ẹ ṣe jẹ́ ní ojú òní ti wà. Yorùbá nation no going back, Yorùbá nation no going back. Ẹ àjọ ríra wa pẹ́pẹ́pẹ́. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ sì jọ torí Ọlọ́run Olódùmarè, kẹ́ bá mi share program. Love you all. Ẹ̀yin tí mo bá ṣẹ̀, ẹ má bínú o. Ẹ̀yin tí Lady K bá ṣẹ̀, ẹ má bínú. Ẹ̀yin tó tún wá farapa, ẹ̀yin tí ẹ bá wo program tẹ́ bá gbọ́ kó sọ̀rọ̀, kì í ṣe fault mi o, YouTube ló ń dára o. Àrà tó ń dá sí nìyẹn, kọ́ lọ kó ṣàánú. Ẹ á ti ṣe program, á ti release, á ti máa sọ̀rọ̀ lọ, ẹ̀kan náà kò kàn ní sọ̀rọ̀ mọ́. Gbogbo àwọn tó bá wà á máa pe no volume, no volume. So iṣẹ́ YouTube ni, kì í ṣe iṣẹ́ mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A máa fayọ̀ pàdé. Ire o,